La illallah, Allahu akbar, Allahu akbar, quwwata illa billahi aliyul azim. La illallah, Allahu akbar, Allahu akbar, wala quwwata illa billahi aliyul azim. La illallah, Allahu akbar, Allahu akbar, wala quwwata illa billahi aliyul azim. Illa billahi aliyul azim. Subhanallah. La illallah, Allahu akbar, Allahu akbar, wala quwwata illa billahi aliyul azim. Allahu akbar.
Àgbẹ̀ títóbi fọlọ́hún o.
Allahu akbar.
Ayọ̀ bá nọ́bí.
Sallallahu alayhi wa sallam.
Sọ́fù lillah. Ẹ jẹ́ ká dìde fún Ọlọ́run, ká tó sáfù. Ọlọ́run má ṣe lè láṣẹ fún wa.
من الجنة والناس. Allahu akbar.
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 Allahu akbar. Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
عباد الله، وقال سبحانه وتعالى في القرآن الكريم لكم ما لكم. Ọlọ́run ní òun ó tún iṣẹ́ wa ṣe fún wa. Wàyàkùnrin lágbọ́dọ̀ bẹ́gùn òun ó túbọ̀ máa forí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá. Wọ́n máa yù tí ilé àwọn rasulahu. Ẹni bá dúró lórí ìṣètò Ọlọ́run ṣe tànàbí wa Muhammad. Ẹ wò látìgbà tá a ti ṣe tọ́lọ́run tá a ṣe tànàbí nínú àwẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ náwó tẹ́ ẹ̀ ń ṣàánú tówó yín dínkù. Tówó yín dínkù. Bẹ́ẹ̀ ṣe ń ná ó yẹ yín bó ṣe ń wọlé padà. Ọlọ́run lópin ìgbà tẹ́ ẹ̀ bá da dúró, Ọlọ́run ní èmi náà ò ní dá orí mi dúró o. Ẹni bá dúró lórí tẹ̀lé tọ́lọ́ ìtẹ̀lé tàdá Muhammad, onítọ̀hún ó jèrè lórí tó bu àyà àtẹ̀mí àtẹ̀yìn. Ọlọ́run má jẹ́ àpasán, má jẹ́ àpòfo, má ṣe lè lásìmọ̀ fún wa. Ọ̀làlá haúlà. Rajim. Bismillahi Rahman Rahim. Ya ayyuhan nas, inna wa'da Allahi haqqun fala yaghurrannakum hayatud dunya wala yaghurrannakum billahi garur. Inna shaytana lakum aduwwun fatakhisuhu aduwwan innama yad'u hizbahu liyakunu min ashabis sa'ir. Inna alladhina.
Kafaru lahum azabun shadidun walladhina amanu wa amilu salihati lahum maghfiratun wa ajrun kabirun. Ibadallah, inna Allah ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Ẹ jẹ́ kó oṣù yọ, ẹ jẹ́ kó wọ́n kéde pé wọ́n ti róṣù. Tó bá ti kéde pé wọ́n róṣù, ẹ bẹ̀rẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá sínú náà, ẹ farabalẹ̀, ẹ jẹ́ kó wọ́n sọ pé wọ́n ti róṣù. Láyéláyé a lè gba 28. Tó bá ti ń di 29, ẹ máa wá oṣù. Tó bá ti rí, ẹ sínú. Wọ́n wá kó machine síta lánàá ní Saudi Arabia, gbogbo ẹ̀ là ń wò báyìí. Wọ́n wá ní wọ́n róṣù ní nǹkan bí aago 5 ìrọ̀lẹ́ àná sí 6, wọ́n ní wọ́n rí oṣù. Kódà àwọn èèyàn wa tó lọ sí Umura, mo sì tún bá wọn sọ̀rọ̀ láàárọ̀, ìwọ́n ti kí yìí, wọ́n ní wọ́n róṣù. Ẹ̀yin tí Nàìjíríà wá ní ẹ̀ róṣù. Wákàtí 2 ni wọ́n fi ahead wa. Nígbà tí wọ́n ti róṣù yẹn, ó ti kárí ayé. Káwa wá sọ pé a ní màkàngbà tí mi ì tí rí, yá dúró. Àwẹ̀ tó gbà lẹ́nìí, Ọlọ́run ò lè gbà á, ò lè gbà. Ọlọ́run sọ pé òun ṣe léèwọ̀ lọ́jọ́ ọdún wípé ká gbàwẹ̀, ẹ gbọ́dọ̀ gbàwẹ̀. Nígbà tó ti kéde pọ́n lóṣù yẹn, wọ́n rí náà nìyẹn. Ṣé báwa là ń tẹ̀lé? Tá a bá fẹ́ kírun, mo là ń dojúkọ, mo là ń dojúkọ. Ibi tá à ń dojúkọ, wọ́n náà lóṣù bẹ̀, wọ́n sọ pé wọ́n rí. Irú mọ̀ bú wo lẹ́nu yìí tálẹ̀ tẹ̀lé tó sallallahu alayhi wa sallam. Ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ lẹ́ni o. Wa khatama bí ishara al-mukarram. Ọlọ́run ní mo parí ẹ̀, oṣù àpọ́nlé yẹn mo parí ẹ̀. Fa'azal yawm yawma tasbih. Ọjọ́ ìní, ọjọ́ tá a máa ṣàfọ̀mọ́ fọlọ́run ni. Wàtàmí tá a máa dúpẹ́ fọlọ́run. Wàtàlí, ọjọ́ tá a máa pariwo la ilaha illallah lè ní. Wàtàzim, ọjọ́ tá a máa gbé títóbi forúkọ Ọlọ́run ni. Wàtàmjíd, ọjọ́ tá a máa yin Ọlọ́run. Wàtàsbihu bukuratan fihi wàtàzimu, ọjọ́ tá a ṣàfọ̀mọ́ Ọlọ́run ọba wa, tá a sì gbé títóbi fún òun náà lè ní. Wa atubu ilayhi wastaghfiru, ọjọ́ tá a máa túbà lọ sọ́dọ̀, ká túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, ká wá àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run. Ibadallah, Ibadallah, Ibadallah. Qala Rasulullah sallallahu alaihi wasallam li sa'im. Ọlọ́run sọ̀rọ̀ fún gbogbo àwa tá a ráwẹ̀ gbà. Ànábì ó sọ̀rọ̀ fún gbogbo àwa tá a ní àwẹ̀ gbà. Ànábì ní li sa'im farhatan. Ànábì ní ìdùnnú méjì ń bẹ fún gbogbo aláwẹ̀ o. Ìdùnnú méjì, oríire méjì, ayọ̀ méjì ó ń bẹ fún gbogbo àwa tá a gbàwẹ̀ tọ́lọ̀ ní ká aláwẹ̀ gbà. Ó ní hinna yuftir. Ìdùnnú alákọ̀ọ́kọ́, farhatun hina yuftir. Ìdùnnú alákọ̀ọ́kọ́ òun náà lọ́jọ́ ìní tá à ń ṣínú. Ọjọ́ ayọ̀ ni, àdùnnú àbá àdùnnú. Ọlọ́run ní Ànábì wa Muhammad ó ní wọ́n farhatun hina yalqa rabbahu. Ó ní ìjọ tá a máa yọ ayọ̀ ẹlẹ́ẹ̀kejì, òun náà lọ́jọ́ tá a pàdé Ọlọ́run. Ká máa mú lọ. Min alamatil qubul sa'im wa ridallah ala abdi. Lára àwọn àpèjúwe tá a fi mọ̀ yìí pé Ọlọ́run gba àwẹ̀ aláwẹ̀, Ọlọ́run sì yọ́nú sí i. Àkọ́kọ́ ni wípé Ádámù làá ilal ma'as. Kéèyàn máa kábàámọ̀ kóun ṣe ohun tí ò dáa, kó sì sáńbẹ̀, kó má padà síbẹ̀ mọ́. Mẹ́ta, ẹ máa gbọ́ àkọlé ẹ̀ nìyẹn, ẹ máa gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní alákọ̀ọ́kọ́, àwa tọ́lọ̀ nǹkan fẹ́ bá sọ̀rọ̀, Ọlọ́ni ayú ṣàbáàbù wọ́n ṣàbáàtù wal mùsùlùmí wal mùsùlùmí náà Fáà ni mo pè yín o, ẹ̀yin ọ̀dọ́. Àwa ọ̀dọ́ ló kọ́kọ́ dojú ọ̀rọ̀ kọ, torí ọ̀dọ́ gangan gangan ni nation, ọ̀dọ́ ni ilé, ọ̀dọ́ ni ó padà dàgbàlagbà. Tọ́ọ̀dọ́ bá ti wọ́ látilẹ̀, yóò wọ́ dàgbà ni. Tẹ̀bára yẹn kan tó ya jàǹdùkú, àti kékeré ló ti kọ́ bọ̀. Ọ̀dọ́ ó ṣe pàtàkì fún gbogbo àwọn bímọ bímọ. Ọ̀dọ́ àgbọ́dọ̀ mójútó ọ̀dọ́. Tọ́dọ̀ bá ti bàjẹ́, orílẹ̀-èdè ti bàjẹ́, inú ilé ti bàjẹ́, ibi ti bàjẹ́. Tẹ̀jẹ́ mùsùlùmí, Ọlọ́run fẹ́ bá yín sọ̀rọ̀. Ọlọ́run iyyakum, ó dọwọ́ yín o, wal muhlikatul arba, pẹ̀lú àwọn nǹkan mẹ́rin tí kò parun gbọ́dọ̀. Nǹkan mélòó mo pé? Ẹ máa gbọ́ o, olódọwọ́ yín o, kẹ́ ẹ yàgò fún nǹkan mẹ́rin. Nǹkan mẹ́rin yìí ló ń kó ìparun gbọ́dọ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni ìfúsádùláàkì. Ẹ má bà làákàyè yín jẹ́. Gbogbo ohun tó lè bà làákàyè yín jẹ́, ọ̀dọ́ ẹ yàgò fún. Bíi kíni? Kẹ́ ẹ máa mú gbó, kolo rábò àbí kolo kílẹ̀ ń pè é? Ẹ kolo kíni? Colorado. Àwọn ọmọ yìí mà ti mọ̀ mo torí rẹ o yé ẹlẹ́. Wọ́n tún ní ìkọ́ wà, ìkọ́ tó ń jẹ́ ẹlẹ́. Igbó, gbogbo tó lè da làákàyè, gbogbo tó bá ń disturb làákàyè, ẹ gbọ́dọ̀ sá fún. Lára àwọn tó máa ń kó ìparun báyọ̀ nìyẹn. Ẹ sá fún. Kíní kan tó wà nísìnyí, ó dàbí tẹ́bílẹ̀tì ni. Wọ́n á ní tẹ̀yàn bá ti mú, ó máa ṣáàtì. Ẹ agbègbè ẹ̀lẹ́yìn ọmọ yìí. Ẹ sá fún o, ẹ má gbàjà síbẹ̀, torí pé inna shaytani lakum aduwwun. Ó jẹ́ ká mọ̀ yìí pé àṣetánì ọ̀tá wa ló jẹ́ o. Fatakhizuhu aduwwan, èyí náà mú lọ́ta o. Innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir. Ó ní àṣetánì tẹ̀rí yẹn, òun náà ní sàbẹ̀, ó ní ìjọ, ó ní followers, ó láwọn pàtì tiẹ̀. Ó máa máa pe àwọn tiẹ̀ lọ síbi orí ibú ni. Àtẹ̀mí àtẹ̀yìn, ọlọ́mọdé aṣọ orí ibú. Alladina kafaru lahum azabun shadid. Ọlọ́run ní àwọn tó bá pè, tó bá rí wọn pè á, Ọlọ́run ti bá gbá wọn mú, wọn ní bọ́ọ̀lù bànújẹ́, wọn ní bọ́ bẹ́ẹ̀ o, torí wọ́n ń ṣàfojúdi sí mi ni. Ọlọ́run ní ẹ ṣọ́ra yín. Àmọ́ walladina amanu, àwọn tí wọ́n bá tẹ̀lé òfin mi tí mo gbé kalẹ̀, tí wọ́n ń tẹ̀lé bọ̀ láti gbàwẹ̀, tí wọ́n kúrò ń bẹ̀, wọ́n àmìlú sọ́ọ̀lìà, tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n padà sí nǹkan tí ò dáa, wọ́n ń ṣàánú, wọ́n ń ṣe sàárà, wọ́n ń ṣàmójúkúrò fún yàn. Ọlọ́run ní irú wọn, lahum magfiratun, àforíjì ti dúró fún, wa ajrun kabir, àti ẹ̀san tó bù háyà. Ẹbọ tọ́ba ní obìnrin òjò wíyá nísìn, ọ̀dọ́ ló pọ̀ ńbẹ̀. Tó bá jẹ́ alágẹmọ, ọ̀dọ́ lẹ máa rí ńbẹ̀. Tẹ́ bá rí àwọn tó ń ṣẹ́fá, ọ̀dọ́. Kí lẹ̀ ń wá? Ẹ̀ ń kọ́jú wọ́là, kò sí bẹ́ẹ̀ ṣe lè kọ́jú tó, ọwọ́ yín ò ní bà á. Ìkọ́jú ò yí kádàrá padà. Ìyẹn ti ọ̀dọ́. Yín kẹ́ bẹ̀rù Ọlọ́run o. Wàláì, tóbìnrin ò bá dáa, ọmọ tó dáa ò ní jáde lára ẹ̀. Obìnrin gangan ni determination ilé. Bí obìnrin ò bá dáa, ọmọ tó dáa ò ní jáde nulẹ̀. Tí fìtínà èèyàn bá pọ̀, ìyá tó bí ni ò dáa. Ẹni tí a bá rí kó ògùn ẹ̀bú yọ, ìyá ẹ̀ ló dáa sọ́lọ́run, ló dáa sí bàbá ẹ̀. Ó dọwọ́ yín ẹ̀yin obìnrin pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Àbí Sa'id Khudri radiyallahu anhu, ó ní kọ́ọ̀là olóhùn gbọ́ lọ́dọ̀ àná Muhammad. Onígbà tí ànábì ṣe Isra wal Miraj, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ mùsùlùmí, ànábì lóhùn pè yín, ó ní tasọ̀dáknà, ó ní ẹ jẹ́ olódodo, ẹ dúró lórí òdodo, ẹ máa ṣe òdodo pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú ọkọ yín, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹ má wùwàkúwà, ẹ dáadáa yín tẹ́ ń ṣe, ẹ tẹra mọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, kò ní gbé ẹ jèrè ẹ lórí ọmọ. Gbogbo èpè tó ń ṣe yẹn, ó ń dà sórí ẹ̀, ó ń dà sórí àwọn ọmọ ẹ̀.
Ànábì wa Muhammad ó ní ẹlẹ́ẹ̀kejì tó máa jẹ́ kí obìnrin pọ̀ nínú iná, òun náà ni watakfurna àṣírọ̀. Obìnrin ò kí appreciate ọkùnrin. Bọ́kùnrin bá ra lé, odidi ilé tó bá rà fóbìnrin, tó ra mọ́tò, máa ní kí ló ṣe tẹ́gbẹ́ ò ṣe, kí ló ṣe, ṣé nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe fóbìnrin nìyẹn? Ẹ wo nǹkan tí ò tá a kàkú lọ́nà kàkú yẹ o. Kóbìnrin máa appreciate, kó máa dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀, àṣẹ́sìn ni. Nǹkan méjì tí ó gbóbìnrin wọná lẹ́yìn ẹbọ ṣíṣe, ká máa ṣépè, kó ṣépè fọ́kọ, kó ṣépè fọ́mọ, kó ṣépè fọ́rogún ẹ̀, kó ṣépè fọ́wọn ọmọ ọkọ ẹ̀, kò wá ṣépè fẹ́ni tó ń bá gbé, kò má appreciate ọkọ ẹ̀, kò má dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àṣọ máa gbóbìnrin wọná. Ẹlẹ́ẹ̀kẹta, ṣé kí n wíyìn àbí kí n panu mọ́? Ẹ ṣe Allahu Akbar. Ọlọ́run ní ayú ẹlẹ́hùn ká. Ọlọ́run ní mo pẹ̀ ẹ̀yin olóṣèlú o, ẹ̀yin olóṣèlú, ṣé wọ́n wà ń bí? Ọlọ́run bá yín sọ̀rọ̀ àlè torí ká àbí ká má sọ ni. Ọlọ́run ní ayú, Ọlọ́run ní ayú ẹlẹ́hùn ká. Ọlọ́run ní mo pẹ̀ ẹ̀yin olóṣèlú, ẹ̀yin aláṣẹ. Ọlọ́run ní aslihu libilad. Ọlọ́run ní ẹ ṣe dáadáa sílùú yìí, ẹ tún lè ṣe kẹlẹ̀ rọ́nà gbégbá. Wàtẹ́mù bíl òrùsì wàlà àtọ̀nì wàásìlì wùtọ̀rí kọ̀ wàtọ̀ ààmù wàkíní wàsíra. Ọlọ́run olóṣèlú, ẹ ṣe dáadáa, túlù ṣe. Gbogbo àníyàn yín tẹ́ ẹ dà mo tẹ́ ẹ sọ tẹ́ ẹ kàmpé fún wa, ẹ gbọ́dọ̀ yẹ, ẹ gbọ́dọ̀ yẹ, ẹ gbọ́dọ̀ gbò, àfi ká ẹ mú ìlérí iṣẹ́ o. Ẹ ṣe ọ̀nà kọ́nà dáa, ètò ọ̀gbìn ẹ ṣe, education ẹ jẹ́ kó dúró, iná ẹ jẹ́ kó dúró, ilé ìwòsàn ẹ jẹ́ kó dúró. Ọlọ́run jẹ́ ẹ jẹ́ kó ẹkọ́nọ́mì wa ẹ jẹ́ kó dúró déédéé. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ rọ́nà lọ. Ànábì wa Muhammad, ànábì ní ẹlọ́mọ pé kulukum ra'i wa kulukum mas'ulun an ra'iyati. Gbogbo yín tá a fi ṣaṣíwájú, tẹ́ jẹ́ gómìnà, tẹ́ jẹ́ president, tẹ́ jẹ́ chairman, tẹ́ jẹ́ minister, tẹ́ jẹ́ commissioner, tẹ́ jẹ́ baálẹ̀, tẹ́ jẹ́ ọba, tẹ́ jẹ́ olórítú, tẹ́ jẹ́ chairman, tẹ́ jẹ́ ìmáàmù, Ọlọ́run ní kulukum ra'i. Adarọjà ni yóò wọ́n kulukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yín là á bè yín léèrè báwo lẹ ṣe ṣe sí. Ẹnìkan ò ní lọ o. Baálé abilérè, ìyálélé abilérè, managing director ápì òun náà léèrè báwo ló ṣe ṣàwọn staff ẹ sí. Proprietor abilérè, gbogbo yín pátá kò sẹ́ni tá à níbi léèrè, tó túmọ̀ sí pé kò sẹ́ni tó máa bọ́ lọ́wọ́ Ọlọ́run wa. Ọlọ́run jórí bẹ́ẹ̀ fún mi náà. Gbogbo àwọn ẹgbẹ́ wa tó kù náà, Ọlọ́run jórí bẹ́ẹ̀ fún mi náà. Bàbá àti ìyá.
Àlùbáríkà aliyamudu lillahi rabbil alamina aramoni arahimi maliki yaumidini iyyaka na'budu wa iyyaka nasta'inu ihdina siratal mustaqim sirata lazina an'amta alayhim ghairil maghdubi alayhim waladdallin.
Ẹni tọ́lọ́run tó bí ẹ̀sìn fún mi tó dá Ọlọ́run, kò sọ pé tọ́lọ́run kọ́lé fún, sọ pé ẹni tọ́lọ́run fún ní lówó, ẹni tó bímọ fún, ẹni tó lẹ́sìn fún. Ọlọ́run tó wá rọrẹ rò gbogbo wa yìí ká jẹ́ mùsùlùmí. Ẹ̀yin ẹwọ́ ẹ̀wọ́ bá ṣe rí ẹ̀sìn wọn ló yáyì tó báyìí? Kò sí. Ọlọ́run wà wọ lábẹ́. Ọlọ́run má jẹ́ ẹ̀ṣẹ̀ sí o. Ọlọ́run má jẹ́ ẹ̀ṣẹ̀ sí o. Àpadà sí aburú tí dé lẹ́yìn owó akúrò òṣèṣì lọ. Ọlọ́run má jẹ́ òde báyìí o. Ọlọ́run má jẹ́ òde báyìí o. Wọ́n láwọn tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run lórí ẹ̀dá tó dá. Má jẹ́ fìnira lu ayé. Àtìlẹ́yìn àdínní, Ọlọ́run má tú yín ká. Má fọmọ dààmú yín. Má fọkọ dààmú yín. Má Ohun tọ́lọ́hún ṣe fún dààmú yìí. Ẹ bá kó jọ, ẹ bá ra yín máa dúpẹ́. Ìfẹ́ sí ìyàwó fọmọ, ìfẹ́ sílé, ìfẹ́ sí ìkómọ, ìfẹ́ jẹ graduation. Ọlọ́run má jẹ́ bára yín sunkún. Ọjọ́ ìka. Má fọmọ dààmú yín. Má fọkọ dààmú yín. Má fọhun tọ́lọ́hún ṣe fún dààmú yín. Ẹ bá kó jọ, ẹ bá ra yín máa dúpẹ́. Ìfẹ́ sí ìyàwó fọmọ.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run oore tó ṣe fún wa, tó ní ká kó ara ró fún odidi oṣù kan ó dín ọjọ́ kan tó ń jẹ́ ọjọ́ 29 tá a fi gba àwẹ̀. So Ọlọ́run wa pa á láṣẹ pé tó bá ti di ọjọ́ tó a bá rí oṣù, ká lọ sí mọ́ṣáláṣí, ká lọ dúpẹ́ fọlọ́run ọba. Ikọ́ wa ní pé àkọ́kọ́ ní pé ká bẹ̀rù Ọlọ́run, ẹlẹ́ẹ̀kejì ní pé àwọn tó jẹ́ ìyá wa, ká má fi èpè bá àwọn ọkọ wa àbí bá ọmọ wa ṣeré, ká nígbà fọlọ́run lórí gbogbo tó bá ṣe, ká lè jèrè àwọn ọmọ tá a bá bí.
Tí ó kọ́ wa pọ̀ torí Ọlọ́run jẹ́ ká fi mọ̀ bí àwọn tí ò ní tó ṣe ń rí lára. So ó jẹ́ kí àwọn èèyàn ká máa ṣe àánú tó pọ̀, àdẹ̀wà foríjì sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ wa fún wa.
Ó kọ́ wa bá ṣe ń fi fún ni, bí èèyàn ṣe ń fún yàn ní nǹkan, àtẹni tó ní àtẹni tí ò ní, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀ pé ẹni yìí ò ní, torí aṣọ bo nǹkan, torí pé aṣọ bo nǹkan yẹn lèèyàn gbọ́dọ̀ kọ̀ underrate yẹn pa ẹ wọ aṣọ tó wọ̀, ó máa lówó lọ́wọ́, ó tí o ẹ jẹ́ ká fún ẹni táwa gan mọ̀ yìí pé ó kọ̀ lè wọ aṣọ ṣùgbọ́n kébi máa pa. So ó kọ́ wa bá ṣe ń fi fún ni.
Àwa dúpẹ́ fọlọ́run pé a gba àwẹ̀ fún odidi ọdún ọjọ́ 29. Ọlọ́run dẹ̀ ní ká bàjá, òun la fi wá sí Eid, tá a fi wá dúpẹ́ fọlọ́run, tá a wá kírun lẹ́yìn. Tẹ̀lé Ramadan 6, ṣe ló ṣe déédéé bí ìgbà tí èèyàn fi gbogbo ọdún kan gbàwẹ̀, bí ìgbà tí èèyàn fọdún lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ́ni tó gbàwẹ̀ tó pé bí ìgbà tá a dàbí ọmọ tuntun ni. Ṣùgbọ́n bí èèyàn bá wá gbà á tó fi síta ṣàwá tó fi kún, bí ìgbà tó yẹ pé gbogbo ọdún kọ̀ọ̀kan ló fi gbàwẹ̀ ni. So wá wá ṣe àwọn èèyàn wa lójú kòkòrò pé kí wọ́n gbà á kó lè tún lékún ládàá wa, torí àmọ́ èyí tó kù fún wa láyé. Ju wípé gbogbo ohun tá a tẹra mọ́ nínú àwẹ̀ tí Ọlọ́run fi gbaṣẹ́ wa, a gbọ́dọ̀ filẹ̀. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nínú àwẹ̀, ká má filẹ̀ lẹ́yìn àwẹ̀, ká má filẹ̀ lẹ́yìn àwẹ̀. Ìmọ̀ràn ta ní nìyẹn.
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar.